Nígbà tí mo pàdé ní 2015, ó ní mo ní immigration issue kan, fún mi ní 15 days láti kúrò ní South Africa. Asylum ni mò ń lò. Ẹ wo date, year tó wà ń bẹ̀, that is 2018. I have never had any immigration problem. Ó ní ibi tóun ti bá mi pàdé, ó ní slum lòun ti mú mi. I have never lived in the slum. Rather, ibi tó fẹ́ mi sí was more or less like a slum. I was living in the midst of doctor. So èmi ò gbé ní slum o. Mi ò gbé láàrin amúgbó, mi ò jẹ́ gbé láàrin àwọn mutí. Kò jẹ́ síbi tó ti ń bára wọn sùn, tó ti ń ṣe, torí tó bá ń bá mi sùn mọ́ bẹ́ẹ̀, ó lè rí mi kò fẹ́ mi. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tó sọ lọ́jọ́ yẹn, Aláàjì, irọ́ pátápátá tó jìnnà sóòótọ́ ni. Wọ́n ní mi ò rán òun nílé ìwé. Mo wọ àjọ, ìyá Esther ló mú mi wọ àjọ. These are some proof, torí mo máa ń kówó fún tí bá ṣiṣẹ́ tán nílé ni, tí bá ṣiṣẹ́ tán ní shop, Aláàjì, tí bá délé, máa kówó fún, máa fi ràn lọ́wọ́. Ẹ bèrè lọ́wọ́ ẹ pé kí ló dé tíyàwó tó fẹ́ lálàkọ́kọ́ tí ò jẹ́ kí n mọ̀. Àfìgbà tí mo wọnú ilé ẹ̀ ni Matthew ṣẹ̀ṣẹ̀ ń sọ fún mi pé òun níyàwó Constant tó fẹ́ legally, tó ṣe white wedding fún. Kí ló ṣẹlẹ̀ tó fi sá lọ pẹ̀lú ọmọ ẹ̀? Mi ò, èmi mo jẹ́ dúró tì. These are some proof. Owó school tí òun lè lé, Aláàjì. Ìgbà tí mo sì mi sẹ́yìn, ìgbà tá a dáwó fún tán, this is the proof. Mo tún bẹ lẹ́yẹ pé kó pe mummy, pé mumsy ló solicit fún ẹ. Aláàjì, I stood by him with my sweat and my blood. Lẹ́yẹ, mo tún sọ.
Ọlọ́run ọba nìkan ló máa ṣèdájọ́ ẹ̀.
Ìkan lára owó tí mo fi ń ràn lọ́wọ́ lélẹ̀, lára owó tá à ń send sí òun lélẹ̀, Aláàjì.
Sílẹ̀.
Kan ní wọ́n sọ pé 500,000, ìkan náà sọ pé 500,000, ìkan náà sọ pé 700,000. Here are some proof of transaction tó wọnú account ẹ̀. Ó ní mi ò tọ́jú àwọn ọmọ. I'm never a bad mother to my children. Lẹ́yẹ, you just want to paint me blue black before the whole of the country. I am not a bad person and you know it yourself. Mi ò ṣẹ̀ ẹ́, mi ò rò ẹ́, inú kan ni mo fi bá ẹ lò. Kò jẹ́ sí ọkùnrin kankan tó gorí àyà mi tí wọ́n fúnra ẹ̀ gan jẹ́ mọ̀. Rather, kẹ́ bá mi bi Lẹ́yẹ. Sometimes tó bá fẹ́ bá mi lájọṣepọ̀, Lẹ́yẹ máa nà mí kó tó bá mi lájọṣepọ̀. Mò ń sọ, kó máa wò mí, kó máa gbọ́ mi, torí mo ti lọ sí shop. Ó lose iṣẹ́ fún ọdún 2 and 6 months tó fi wà létí òṣìṣẹ́. He became the wife, why I become the husband. I was working day and night, working endlessly and tirelessly just to feed him and the children. Màá tún wá délé, wàá tún fẹ́ gun orí mi, màá complain pé ó ti rẹ̀ mí. Lẹ́yìn á sọ fún mi pé kí lòun fẹ́ mi fún, á jẹ́ tún nà mí láti gorí mi. Tí bá ń parọ́, kó máa wò mí, kó jẹ́ sọ fún mi pé irọ́ ni mò ń pa. Kí gbogbo ọmọ Nàìjíríà kó bá mi dá sí. And in all this, I have never complained to my family, not even to my colleague. I have never complained. So I don't know ibi tó ti wá gbọ́ pé mo sọ fún mummy mi, mo sọ fún kinní kan. He just became insecure. Why will you now do this to me? Kí ni mo ṣe fún ẹ tó fi wò pé nǹkan tó tọ́ sí mi lélẹ̀? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ ẹ́ tó wá wò pé o wá lè ro ọlá ọjọ́ kan, oore ọjọ́ kan tí mo ṣe fún ẹ, kó wá fi yáfi ẹ̀ mọ́ mi lára, tó wá fi wò pé irú ẹ̀san tó yẹ kó sọ fún mi lélẹ̀?
Ó gbà wọn mọ́.
Ó wá gbọ́ àwọn ọmọ lọ́wọ́ mi. Even when I was dying sick in the hospital, ó jẹ́ fi pé kò yẹ kó yọjú sí mi. None of your family called to check on me. Even if I run away, none of your family took the step to look for me, to check up on me, even if I was a bad person to you. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Nígbà tí ìyá ń bẹ láyé, tí bàbá ń bẹ láyé, ta ni wọ́n ń ṣèyá àti bàbá àwọn ọmọ yín?
Àmọ́.
Mi ì mọ, Aláàjì.
Ah. Mr. Lẹ́yẹ, gbogbo tí wọ́n tẹ́ ẹ sọ pé wọ́n ṣe fún yín, wọ́n ti ní kò rí bẹ́ẹ̀, pé irọ́ ni gbogbo tí ẹ sọ ń bí ń jẹta. Ẹ̀yin náà dẹ̀ sọ pé táwọn náà wá sọ lọ́dọ̀ mi pé irọ́ ni.
No, I'm not here tonight to come and exchange word because mo mọ the people that are in your house or your studio, and I'm not here to argue. I actually came here pé, okay, what is the way forward lórí àwọn ọmọ, to let you know pé even right from the beginning, I do not deny you access lórí àwọn ọmọ.
Why are you always bringing mommy into this marriage? Tẹ bá mọ gbogbo, tẹ bá notice gbogbo nǹkan tí ìyá ń sọ lẹ́ẹ̀kan yẹn, you will know that pé ọmọ yìí, any small thing tó bá ti ṣẹlẹ̀ ní marriage yìí, á ló máa gbé fún mummy, á máa gbé fún mummy. Wọn àti mummy wọn wá di ọ̀rẹ́ kòríkòsí five and six, discussing my marriage, discussing my marriage, discussing the marriage, discussing our marriage, any plan, discussing everything. And that is where the problem starts. Ibi tí ọkọ bá wà níyàwó máa wà. Wọ́n tẹ̀ ṣe inú oko ni. You, if you love that your man, if you love that your husband, you go where your husband is. But because you are materialistic, you are ungrateful, the little one that I had that I and I'm giving you with all my heart, with honesty, you did not appreciate it.
Ẹ̀sùn kúrò nínú létà fi sí ni.
Ẹ gbọ́kàn tó sọ báyìí, ó ní ibi tó ń wà pé ibi tí ilé tí ò da. The same thing ẹni ìyá sọ pé ó ní inú kólóbó.
Despite that, sọ kúrò ń bẹ̀ ni.
Now ẹ máa wo ìyá sọ pé ẹ má ẹ lájì mọ́ bọ̀ o. Ìyá sọ pé ìgbà tó wọ́n wá sí South Africa pé mo sá lọ. Àfi tẹ́ pé òótọ́ lẹ sán bẹ̀ yẹn, gbogbo nǹkan àdúrà ọ̀ ẹ̀ pè tẹ́ ṣẹ́gbẹ̀ yẹn gbẹ̀ lẹ́mọ lóbi tó bá ṣiṣẹ́. I don't want to say pé ó máa padà sórí yín because ẹ̀yin mọ nínú ọkọ̀ yín tó bá yẹn, ẹ mọ tó wà. Ìgbà yẹn sà, mo wà ní South Africa, mo wà ní Nàìjíríà gbà yẹn, kó lè da ẹ náà ni. I came to Nigeria 2020, 2018/2019. Ìgbà ẹ̀dẹ̀ ni ìyá dẹ̀ wá South Africa gbà yẹn. We are communicating. Wọ́n sọ pé mo lọ sápamọ́ fún wọn. Ẹ wo mi ìtọ́ ẹ aláàjì tábà ní ká máa sọ̀rọ̀, ọ̀rọ̀ yóò ní tán lẹ̀. Mo fẹ́ ká lọ sórí ọ̀rọ̀ ọmọ because wọ́n ti ẹ̀rọ tó ń pa left and right. I don't have time for that.
Mr. Leye, this woman, the ìyá ìyàwó yín is a bad woman. How come tó tún fún yín lówó?
Now ẹ wo gbà tí wọ́n ẹ owó yẹn, ìyá yẹn ò pè mí for like 5 months. Wọ́n ní kò sówó. Gbà tí wọ́n máa pè mí, wọ́n sọ òwe kan, wọ́n ní tó bá tí sí ẹ̀kú ẹ̀dà pé kò kì í mọ pé wọ́n ṣe parí òwe yẹn. During that time pé Maria sọ last time ní ọ̀rẹ́, ó ní tí ni wọ́n ta ilẹ̀, ó ní òun ta ẹ̀ tó fún mi lówó ni. And I'm very happy ní mama, at least for that one I will confess, I will confirm pé òótọ́ nìyá yẹn sọ pé owó MTN wọ́n ti yá mi lówó yẹn. But Maria all along ó sọ pé òun talẹ̀, òun ta property fún mi ni. But nǹkan tí ìyá sọ bẹ́ẹ̀ yẹn, I can tell you pé it's nothing but the truth pé owó tí MTN fún wọn, and every 10 years wọ́n dẹ̀ máa fún wọn lówó yẹn. Luckily for that time, owó yẹn wọ́n á fún wọn lówó yẹn. So gbà tí wọ́n reject application first, second, third, so Maria wá sọ pé okay, ò máa sọ fún wọn, wọ́n yá mi lówó. I was borrowing money nígbà yẹn. In fact, nígbà yẹn àwọn family mi wọ́n fún mi ní 6 million tó jẹ́ pé Maria dẹ̀ mọ̀ sí. So everybody náà ló contribute. Ọ̀rẹ́ Maria kan, mo lè dárúkọ ẹ̀, má fẹ́ dárúkọ ẹ̀, but mo ṣe fẹ́ sọ yìí náà, Maria mọ̀, òun náà yá mi ní 1 million.
1 million. Èló wà ní màmá kó fún yín tiwọn?
Owó tó ń yá mi, màmá sọ báyìí pé 3 million ni. Ìgbà tó ń wà nínú court, wọ́n ní 4 million ni. But mo fẹ́ sọ fún yín lálẹ́, owó tó ń yá mi is 2 million. Mo dẹ̀ ní gbogbo proof yẹn bíbá yìí. Ẹ ìbá ní kán mú statement wọn wà náà.
Good. Kò tí ì sí argument lórí owó, lórí iye tówó yẹn jẹ́ tẹ́lẹ̀ náà fi béèrè statement. Ó dàbí pé argument wà lórí ẹ̀sìn. But Mr. Leye, even tó bá tiẹ̀ jẹ́ 1 million, ẹ tó yáyàn lówó time yẹn máa wish èèyàn well ni, àbí kí lẹ feel?
Ẹ wo ẹni tó ẹ at that time pé bí àwọn náà ṣe sọ right from beginning, mi ní problem pẹ̀lú ìyá yẹn. In fact, I call her my mother. Mo dẹ̀ sọ fún Maria, owó à ń bẹ̀rẹ̀, mo ní tí máa ti settle, mo ní nǹkan tí mo fẹ́ ṣe fún ìyá mi, mo máa ṣe fún ìyá yẹn, mo máa gbé wọn kúrò Nàìjíríà bẹ́ẹ̀. But ìyá àti lọ́n ìgbà tó wá lọ, gbà tó wá dé Nàìjíríà, tó wọ́n rí pé owó ò sí lọ́wọ́ mi, mo ti wà stranded. Ìgbà yẹn lọ́bẹ̀ tí máa treat mi, ìgbà yẹn lọ́bẹ̀ tí àti gbogbo àtàwọn àbúrò gbogbo wọn, they were talking to me anyhow. And mi dẹ̀ lè gbà kí ìyá kó máa sọ pé torí pé mo wà ní situation, you want to exploit that opportunity to control me. Ìyá máa bá àwọn ọmọ ẹ̀ ṣe meeting lẹ́yìn mi over my marriage. Who does that? Ọmọ irú Sarah yẹn, irú Sarah tó wà bẹ́ẹ̀ yẹn, ta ló fún ní right to be interfering in my marriage? Bó sì ṣe wà bẹ́ẹ̀ yẹn, mi ní right pé mo sọ pé mo bá ń interfere in a marriage. Dáì pé wọn ọba tó wọn bá mọ̀ pé that's not how it's done. I am telling them it's not proper. Maria kó gbogbo family ẹ̀, kó fẹ́ kó wọn lé mi lórí, and I say I can't accept that. Ìgbà tí mo ti bẹ̀ tí ń reject yẹn, àgbẹ̀ yẹn ni màmá ti bẹ̀ tí ní problem pẹ̀lú mi. Àgbẹ̀ wọn ti ní problem pẹ̀lú mi.
They gave me that money because I married to their children, to their daughter. Nǹkan tí àwọn family náà dẹ̀ ṣe fún ọmọ yẹn is because ọmọ wọn married to me ni. Òun mo fi ń mention ọ̀rọ̀ ilé, àwọn oúnjẹ. Brother mi kò sígbà every now and then wọ́n máa ń send owó ilé, wọ́n máa ń send oúnjẹ sí Maria.
Ṣé ẹ̀tọ́ mi láti máa sanwó ilé fún ẹni? Ó fẹ́ mi ní náà, ṣé bí wọ́n ló yẹ kó máa sanwó ilé? Ṣé mi ló yẹ kí n máa sanwó ilé fún ẹni? Ó wá ní Pastor Brown. Yes, Pastor Brown gave us a house when you lost your job and when I was about to give birth to Omolola. Pastor Brown stepped in for you to help you as his brother, to pay your rent, to take up your responsibility. It is your responsibility to feed your family. Ṣé mi ló yẹ kí n máa bọ́ ẹni? Mo bọ́ ẹ fọ́dún 3 tó fi lost iṣẹ́ ẹ. You don't have a job. Yes, Pastor Brown, yes, he brought some food items sometimes. He do shopping for us sometimes. But it's your responsibility to do your duty as a husband, as the head of the family that you are. You failed in your responsibility, Leye. And I never for once look down on you as a husband. Tí mo bá ń sọ kó máa já mi. Have I ever looked down on you as a husband? Say it, let the world hear you. Have I ever told you that you don't have money? When I met you, you had nothing. You don't have a pin. Your salary then was 2,500 rands. I earned tripled your salary in a week. I never complained that you had nothing. Look me in my face, look into my eyes, and tell me I say to you that you don't have anything. When did you stand or sit to discuss that you had nothing and then I want to leave you? Mo fẹ́ kó sọ kí gbogbo ọmọ Nàìjíríà máa gbọ́ wa. When? I sold, you know about it pé mo pe mummy kan ta property ilẹ̀ tí mo rà kó tó di pé mo bá ẹ pàdé. Ṣé mo parọ́ ni?
Ṣé o lè búra pé wọ́n dẹ̀ ó talẹ̀ yẹn? Because nǹkan tó sọ fún mi pé ilẹ̀ yẹn
Àdàbí tí mi ò bá talẹ̀ yẹn, àdàbí ìfàyàlọ́ àyà tó wà láàrin mi àti ẹ̀ máa dá fún ẹ.
Sọ nǹkan tó máa ṣẹlẹ̀ lẹ́yìn àdàbí yẹn. Sọ nǹkan tó máa ṣẹlẹ̀.
Àdàbí Àdàbí jàjù èpè lọ. Mi ní ìdàtí sọ anything mọ́.
No, àdàbí sọ nǹkan tó máa ṣẹlẹ̀.
Àdàbí. Ah, oh, tó bá mọ̀ tún mọ̀ ẹ̀ wá mọ̀ weight ẹ̀.
Alhaji, ilẹ̀ yẹn
You don't know the meaning. You obviously don't know the meaning. I want you to tell me ibo ló kó àwọn ọmọ mi sí. Where do you keep my children? Produce my children. I want my children. Ibo ló kó àwọn ọmọ mi sí láti last year? Láti February 7 tó ti kó àwọn ọmọ kúrò nílé, ibo ló kó àwọn ọmọ mi lọ? Produce my children.
Okay, Auntie Maria, okay. Mr. Ale,
Ọ̀gbọ́n yín sà.
What is the way out? This woman, she wants to know whereabouts her children. You as a father and Maria as a mother, both of you deserve to know the whereabouts of your children. They're supposed to be under your care. If not both of you at the same time, at least one of you. And the second person must not be denied the access to the children. Please, where are we going from here?
Thank you very much, sir. Mo ṣe sọ ní last time pé I acknowledge the fact that Maria ló bí ọmọ fún mi, and I will not in any way deny her access to speak to her children. To her children. Maria òun ló abandon mi tó kúrò ní ilé, ó já ọmọ sílẹ̀ fún mi. Ìgbà tó já ọmọ sílẹ̀ fún mi, ọmọ ibo ló máa wà? Ìbọ̀wọ́ bàbá ló máa wà. Àwọn tó sí Nàìjíríà tó ń gbé Nàìjíríà rí. So the children, they are with me. The children, they are fine. Maria òun ló cause gbogbo problem yìí fún ara ẹ̀ because ó believe pé this is the way tó máa fi gba ọmọ lọ́wọ́ mi, because màmá sọ fún mo ẹ sà ní àwọn mo kọ́ ọmọ lọ bá court ní the following day. The mother was telling her pé tí ló ń kó gba ọmọ ìṣe pé bí mo ṣe gbà ẹ́ lọ́wọ́ bàbá ẹ̀ nìyẹn.
Was even telling you that why do you beat my mommy?
And that day
Daniel was telling you that daddy don't beat my mommy today. You even pour some evil spirit into these children. You are telling them so much lies that their mother is evil. Ṣé o sọ bẹ́ẹ̀ ni? Produce those children now. Kọ́ àwọn ọmọ yẹn wá sọ before the whole Nigeria. Kó àwọn ọmọ yẹn jáde. Ibo ló kọ́ wọn sí? Jẹ́ kó wá gbẹ́nu sí mic. Jẹ́ kó wá sọ fún ọmọ gbogbo ọmọ Nàìjíríà bó ṣe ń nà mí.